Ẹ káàárọ̀, a kú ojúmọ́. Mo kí wa káàbọ̀ sí kíka ìwé ìtàn Àyànmọ́. Olùkọ̀tàn yín ni Àfọlábí Ọlábíntán. Olùkàtàn yín ni Àríkẹ́nimí. Orí kejì ìwé Àyànmọ́. Àlàbí kò fẹ́ tètè ní ìyàwó. Kì í ṣe bàbá Àlàbí nìkan ní ń yọ Àlàbí lẹ́nu nítorí ọ̀rọ̀ ìyàwó. Ìyá rẹ̀ ti bẹ gbogbo ẹbí sí i, ó sì fẹ́rẹ̀ẹ́ má sí ọ̀kan nínú àwọn àgbà ìjọ tí ìyá Àlàbí kò tíì rán níṣẹ́. Ohun tí ó ń ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu ni pé bí Àlàbí ti ń dàgbà tó láti ní ìyàwó nílé, àwọn tí kò tó o nínú ọ̀dọ́mọdékùnrin Ayéró ti bímọ tó méjì mẹ́ta. Àwọn ẹgbẹ́ àbúrò rẹ̀ obìnrin sì ti ní ọmọ mẹ́ta mẹ́rin ní ilé-ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Àlàbí kò tara láti fẹ́ obìnrin. Ní kí ọmọkùnrin níṣẹ́ ní apá. Iṣẹ́ tíṣà tí Àlàbí ń ṣe jẹ́ ọ̀kan nínú iṣẹ́ pàtàkì tí àwọn ènìyàn àtàtà ń ṣe ní Ayéró. Láti ìgbà tí Àlàbí sì ti dé láti ilé ẹ̀kọ́ ìkọ́ṣẹ́ tíṣà ni ó ti ń ṣe igbákejì ọ̀gá ilé-ìwé. Ó mọ iṣẹ́ tó bẹ́ẹ̀ tí gbogbo ènìyàn fi rò pé òun ni ó yẹ kí ìjọ fi ṣe olórí. Síbẹ̀síbẹ̀, àkókò kò tó ni Àlàbí máa ń wí ní gbogbo ìgbà tí wọ́n bá bá a sọ̀rọ̀ ìyàwó. Lóòrọ̀ kùtùkùtù ọjọ́ kan, nígbà tí àkùkọ àkọ́kọ́ kò ì kọ tí wọn kò sì tíì pe ìrun àkọ́kọ́ ní mọ́ṣáláṣí, kí àkókò àdúrà ìdájí aláago 5 tó tó ni ìyá Àlàbí ti jí ọmọ rẹ̀. Ó pè é jókòó, ó bẹ̀rẹ̀ sí bá a sọ ẹ̀dùn ọkàn rẹ̀ lẹ́yìn tí ó ti kí i tán. "Àlàbí, Ọlọ́run á wò ọ́, Elédùmarè á sì ṣe gbogbo ohun tí o fẹ́ fún ọ. Lágbára Ẹlẹ́dàá mi, gbogbo ohun rere tí ò ń gbèrò lọ́kàn rẹ ni yóò ṣe lójú mi. Ọ̀rọ̀ kan tí mò ń bá ọ sọ láti ọjọ́ yìí ni mo tún wá bá ọ sí." Ìyá Àlàbí kúnlẹ̀, ó fi ọwọ́ gbá a mú lẹ́sẹ̀, ó ní, "Olówó orí mi, Àlàbí ìkọ́, jọ̀wọ́ wo tèmi. N kò ní kí o má kàwé sí i, ṣùgbọ́n ṣé ìwọ náà mọ̀ pé ìwọ púpọ̀ ni ó wà lọ́wọ́ mi? Orí mi tó funfun yìí kì í ṣe eérú, ewú ni. Gbogbo àwọn tí kò tó mi lọ́jọ́ orí ni wọ́n ń ṣe ọ̀jásùn tí wọ́n ń gbé ọmọ ọmọ wọn. Olódùmarè kò ní ṣe wá ní olórí burúkú. Àlàbí ọkọ mi, bí ó bá sì jẹ́ ohun kan ni ó fà á ni, họ́wù, ọ̀rọ̀ kan á gbọdọ̀ wúwo lọ́dọ̀ rẹ kí o má lè sọ ọ́ kalẹ̀ níwájú mi. Ká má tilẹ̀ sọ méjì lọ́rọ̀, ó dá mi lójú pé odidi ọmọ ni mo bí, Ẹlẹ́dàá mi kò sì ní sọ ọ́ di ààbọ̀ fún mi. Ohun tí ó tún mú mi dá ọ̀rọ̀ yìí sílẹ̀ ni ohun tí mo tún gbọ́ lánàá." Àlàbí ta gìrì, ó kó etí sókè, ó fẹ́ mọ ohun tí ìyá rẹ̀ gbọ́. Èrò rẹ̀ ni pé bóyá ìyá òun ti gbọ́ nípa ètò tí òun ń ṣe láti lọ sí Èkó kí òun ba lè yẹra fún wàhálà àwọn òbí rẹ̀. Ṣùgbọ́n ọ̀tọ̀ ni ohun tí ìyá rẹ̀ ní lọ́kàn. Ìyá rẹ̀ ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ, ó ní, "Bí mo ti ń dáná lánàá ni wọ́n wí fún mi pé ọ̀dọ́mọbìnrin kan ń béèrè mi. Mo ní kí wọ́n bá mi gbé ìjókòó fún un. Kò pẹ́ lẹ́yìn náà ni mo yọjú sí ọmọbìnrin náà. Mo kí i dáradára, òun náà sì kí mi. Mo wá béèrè ẹni tí ń wá, ó ní ìyá Àlàbí. Mo ní, ṣé kò sí nǹkan o? Ni ọmọbìnrin yìí bá ki ẹnu bọ̀rọ̀. Ó ní òun ni àfẹ́sọ́nà rẹ̀ àárọ̀. Ó sì ròyìn bí ó ti nífẹ̀ẹ́ òun tó. Ó ròyìn rẹ̀ títí omi fi ń jáde lójú rẹ̀. Mo wá bi í léèrè ohun tí kò jẹ́ kí ẹ fẹ́ ara yín. Ó ní àwọn òbí òun ni ó fi òun fún ẹlòmíràn. Nígbà tí ó sọ báyìí, mo wá bí ohun tí ó tún wá rí èmi fún. Ó sì dáhùn tàánútàánú pé láti ọjọ́ tí òun ti dé ọ̀dọ̀ ẹni tí àwọn òbí òun fi òun fún ni òun kò ti gbádùn tí òun kò sì bímọ. Ó ní nígbà tí àwọn babaláwo sì yẹ̀ ẹ́ wò, Wọ́n ní òun kò lè gbádùn, bẹ́ẹ̀ ni òun kò sì lè bímọ àyàfi bí òun bá padà lọ sí ọ̀dọ̀ ọkọ àfẹ́sọ́nà òun àkọ́kọ́. Mo béèrè bí ó bá dá a lójú pé àwọn òbí rẹ̀ yóò gbà bẹ́ẹ̀ fún un. Ó wá fi ìwé yìí, Ìyá Àlàbí na lẹ́tà sí Àlàbí yọ. Ó ní, bàbá mi fúnra wọn ni wọ́n kọ ìwé yìí pé kí n mú fún wọn. Ohun tí èmi torí rẹ̀ wá ni pé Ọlọ́run ní ó mọ ọkọ obìnrin. Bí Ọlọ́run bá sì fi ìyàwó ẹni han ni, a kò gbọdọ̀ tún ta nù. Bí ó bá jẹ́ ìwọ ni ọkọ àfẹ́sọ́nà àkọ́kọ́ ọmọdébìnrin yìí lóòótọ́, má fìkan pé méjì kí o tó fi ṣe aya. Gbogbo ẹrù tí ó bá wà níbẹ̀ ní gbígbé, mo gbé e. Iṣẹ́ kí ni eégún ń ṣe tí kò ní fi àárọ̀ jó? Ọmọ wo ni mo ha tún ní tí mo lè ṣe irú rẹ̀ fún? Àlàbí dá ọ̀rọ̀ náà rò tàbí kí ni o rí sí i? Àlàbí mí kanlẹ̀. Ó dúpẹ́ lọ́wọ́ ìyá rẹ̀, ó sì ṣe àdúrà fún un. Ó ní, ìyá mi, Ọlọ́run kì í ṣe ọba ìkà. Lágbára Olódùmarè, ẹ ó gbé ọmọ mi jó kí ẹ tó kú, ẹ ó sì jèrè ọmọ. Ṣùgbọ́n a kò gbọdọ̀ kánjú lá ọbẹ̀ tí ó gbóná. Bí a bá kánjú lá a, ahọ́n yóò bó láì gbádùn ọbẹ̀. Ìgbà tí ọbẹ̀ bá sì tutù tán, a kò ní lè jata. Ẹ jẹ́ kí a fi ara balẹ̀. Kò sí ìgbà tí a dá aṣọ tí a kò rílẹ̀ fi wọ́. Láti ìgbà tí mo ti kúrò ní Ayéró tí mo ti lọ sí ìlú mìíràn lọ kàwé ni mo ti rí i pé àwa ọmọ Ayéró gbọdọ̀ fún ṣòkòtò wa gírígírí ni. Ẹ wo ìlú yìí, iná òyìnbó ni ẹ rí ni tàbí omi ẹ̀rọ. Ilé-ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ péré ni a ní. Ọmọ Ayéró mélòó ni ó ń ka ìwé? Ṣèbí ẹ̀yin náà mọ iye ẹni tí ń kú bí adìẹ nílẹ̀ yìí. Ṣèbí ohun tó ṣe Adé, àbúrò ọ̀rẹ́ mi ní Abẹ́òkúta ni dókítà kò jẹ́ kí ó kú ni ó pa ọmọ ìyá mi Òkè-Ẹ̀rìn bí omi pa iná. Irú nǹkan báwọ̀nyí ni ó ń dùn èmi tí mo ṣe fẹ́ ka ìwé síwájú. N kò sá lè roko mọ́. Ọ̀nà ìwé yìí ni ẹ fi ẹsẹ̀ mi lé. Bí a ó bá fọ́jú, pátápátá ni ó yẹ kí a fọ́jú. Bí a ó bá sì dẹ́tẹ̀, kùnàkùnà ni ó yẹ kí a dẹ́tẹ̀. Ojú àfọ́-ìfọ́tán, ìjà ni ó ń dá sílẹ̀. Ẹ jẹ́ kí n ka ìwé yìí dé ibi tí n ó ti wúlò fún yín àti fún gbogbo ènìyàn kí n tó di olóbìnrin. Ní ti ọ̀dọ́mọdébìnrin tí ó sì wá bá yín, ìyá mi, obìnrin ni yín. Ǹjẹ́ bí obìnrin yẹn bá nífẹ̀ẹ́ mi tẹ́lẹ̀, yóò lọ ṣe aya ọkùnrin mìíràn. Ìyá rẹ̀ ní, ṣé o gbọ́ tí ó ní àṣẹ àwọn òbí òun ni òun ń tẹ̀lé? Èmi kò rí ohun tí ó burú nínú àwọn ohun tí ó ṣe. Bí ẹ̀bi bá wà níbẹ̀, ti àwọn òbí rẹ̀ ni, kì í ṣe ti ọmọ. Ṣé irú etígbọ̀ọ́ àti àyà ìgbàṣe tí a fẹ́ kí ìwọ náà ní nìyẹn? Bí ó bá jẹ́ pé bí òun ti gbọ́rọ̀ sí àwọn òbí rẹ̀ lẹ́nu ni ìwọ náà gbọ́rọ̀ sí wa lẹ́nu ni, ṣèbí irú ìrìn tí ó rìn wá yìí kò ní ṣẹlẹ̀, tàbí yóò ha tún padà wá bí ó bá mọ̀ pé ìwọ náà ti ní ìyàwó nílé? Àlàbí ní, ìyá mi, èmi kò ní pé kí ó ṣe àìgbọràn sí àwọn òbí rẹ̀, ṣùgbọ́n bí kò bá ní ojúkòkòrò, kò yẹ kí ó fẹ́ ẹni tí àwọn wọn tọ́ka sí fún un. Kí ni ìwọ rò pé ó yẹ kí ó ṣe o? Họ́wù, kò ní fẹ́ ẹnì kankan nínú àwa méjèèjì ni. Nípa báyìí, yóò tẹ́ ìfẹ́ àwọn òbí rẹ̀ lọ́rùn nítorí pé kò fẹ́ èmi, yóò sì tẹ́ ara rẹ̀ lọ́rùn nítorí pé kò fẹ́ ẹni tí kò ní ìfẹ́ sí. Èmi nìkan ni kò ní tẹ́ lọ́rùn, ṣùgbọ́n nígbà tí àwọn òbí rẹ̀ bá rí i pé ó ń pẹ́ láàárín ilé tí kò ní ọkọ, wọn yóò bọ́hùn. Bí wọ́n bá sì rí i pé ọ̀dọ̀ mi ṣáá ni ọkàn rẹ̀ wà, láìsí àní-àní, wọn yóò gbà kí ó fẹ́ mi ni. Ìyá mi, inú mi kì í dùn láti kọ ọ̀rọ̀ sí yín lẹ́nu. Ẹlẹ́dàá yín sì mọ̀ pé mò ń gbìyànjú tó. Ṣùgbọ́n ǹjẹ́ ó ha yẹ kí n ṣe ohun tí yóò máa bà mí nínú jẹ́ títí ayé? Bí mo bá fẹ́ ẹ, báwo ni mo ṣe lè gbàgbé Gbàgbé pé àbọ̀ obìnrin ni mo fẹ́ kì í fi ṣe ìyàwó àkọ́kọ́. Báwo ni inú mi ṣe lè dùn sí bí n bá gbọ́ tí ẹnìkan dárúkọ ọkùnrin tí ó kọ́ fẹ́? Ìyá mi, rìgímọ̀ obìnrin kò ṣeé tú ni mo gbọ́. Ìdánilójú wo ni mo ní láti gbàgbọ́ pé ọkàn rẹ̀ kò tún nífà sí ọkọ rẹ̀ àkọ́kọ́? Kí ni mo mọ̀ tí kò jẹ́ kí ó bímọ? Ó ṣeé ṣe kí ó jẹ́ òun ni ó ní ìyẹ̀wò. Ó sì ṣeé ṣe kí ó jẹ́ ọkọ rẹ̀ ni ó fẹ́ ìtọ́jú. Bí ó bá ṣe òun obìnrin ni ó ní ìyẹ̀wò, báwo ni ó ṣe lè bímọ fún mi? Tàbí ọmọ kọ́ ni ẹ̀yin ń wá? Bí ó bá sì jẹ́ ọkọ rẹ̀ ni ó ń fẹ́ ìtọ́jú, ǹjẹ́ ó dá wa lójú pé kò ti kó bá obìnrin yìí? Ìyá mi, ẹ má ṣe jẹ́ kí a fi wàdùwàdù ba nǹkan jẹ́. Bí n bá pẹ́ kí n tó ní obìnrin tí kò sì bímọ, tí mo sì bímọ tí mo ní àlàáfíà, kò ha sàn ju kí n tètè lóbìnrin kí ìgbádùn jìnnà sí wa, kí a wá máa wá ọmọ títí ayé. Ìyá rẹ̀ ní, "Tó, ọ̀rọ̀ rẹ yé mi, mo fi gbogbo rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́, ṣùgbọ́n ìwọ náà ro ọ̀kan sí i. Mo ti gbọ́ pé ò ń fẹ́ lọ ṣiṣẹ́ ní Èkó báyìí. Èmi kò ní sọ fún ọ pé kí o má lọ, ṣùgbọ́n rántí pé ọjọ́ ikú mi ọwọ́ rẹ ni ó wà. Bí o bá fẹ́ jìnnà sí mi, ó yẹ kí o lè fi ọmọ rẹ sílẹ̀ kí n máa wò ó lójú. Ṣùgbọ́n ìgbà tí o bá lọ tí o fi èmi nìkan sílẹ̀, ta ni kí n máa wò?" Báyìí ni ìyá Àlàbí sọ títí, ṣùgbọ́n tí ọmọ rẹ̀ sá dúró lé orí ìpinnu tirẹ̀ láti tètè má gbéyàwó. A ó dá ẹnu dúró báyìí, apá kejì ìwé Àyànmọ́ ń tẹ̀síwájú. Ẹ máa bá wa ká lọ. Mo rí yín ná, ó dìgbà.